Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa. Kú ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ ayọ̀ ló màmá jẹ́ fèmí àti yomi ò máa ní gbé wa lọ o, bó ṣe gbá wa ará Taraba lọ o. Àwọn ará ìlú Taraba ti pariwo síta o, wọ́n ti gbánu sókè, wọ́n ti tú yẹ́yá, wọ́n ti tú yẹ̀yẹ́ o, wọ́n ti tú yẹ̀rì ètè. Omi ti gbé wọn lọ tán ní Taraba. Ẹ gbà wá o. Adẹ̀lé a ní ìjọba nílùú Nàìjíríà, alá ní ìjọba alálólórí tí wọn ò kí ẹ̀ fún mẹ̀kúnnù, tọ́rọ̀ ayé mẹ̀kúnnù ò jẹ wọ́n lógún. Ẹjọ́ ní ìlú Taraba, ṣé kò sí governor ńbẹ̀? Kò sí senator kankan tó wá láti Taraba? Kò sí governor kankan ní ìlú Taraba? Kò sí olóṣèlú kankan ní ìlú Taraba tí wọ́n fi rí irú ìdààmú tó tó yìí ní ìlú Taraba, tó fi di ohun tó omi wá gbé àtonílé àtàlejò lọ ní ìlú Taraba? Bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n pariwo 2027 election. Kò sí nǹkan méjì tó jẹ wọ́n lógún, 2027 election òun láriwo tó ń pa. Nígbà tómi bá gbé wọn lọ tán ní ìlú Taraba, ẹjọ́ torí Ọlọ́run, tí gbogbo ìlú dahoro, tí ò sí nǹkan tó fẹ́ dá omi dúró mọ́, ṣómi ò tún ní ya sí ìlú bòmíì? Ṣé kò tún ní gbé wọn lọ ní ìlú bòmíì? Ṣómi ò ní padà gbé gbogbo Nàìjíríà lọ? Àwọn agbègbè kan náà wà ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí, kójò má tí ì rọ̀ ni wọ́n ti wọnú wàhálà àti ìdààmú. Wọ́n dẹ̀ ní Nigerian government ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Wọ́n ní Nigerian government ń gbìyànjú, Nigerian government ń fi èmi àti yín àti orúkọ Nàìjíríà tó jẹ́ pé èmi àti yín la jọ ní, wọ́n fi yá òbítíbitì owó. President Bola Ahmed Tinubu, wọ́n ṣẹ̀ṣẹ̀ tún approve loan òbítíbitì ní tó fẹ́ lọ yá tí àpá ìbò àbí kí ló lóun ṣe mo lápá ìbò àpá bí o ni mo sọ ní àpá ìbò, mo fẹ́ borúkọ yẹn jẹ́ fi pè é ní Akpabio tó sọ fún gbogbo àwọn senator wípé kí wọ́n jọ̀ọ́, kó jẹ́ káwọn tọwọ́ bọ̀, káwọn gbà bí president ti ṣe gbé wá sórí table àwọn, wípé káwọn tún lọ yá 516 million, ṣé million ni àbí billion dollar? Billion dollar, $516 billion ní ìjọba tún ní kó tọwọ́ bọ̀wé kó lọ yá. Akpabio ó ti gbé sí, ó ti jù sí gbogbo àwọn senator wípé kí wọ́n jẹ́ kí gbogbo àwọn pawọ́pọ̀, káwọn tọwọ́ bọ̀, káwọn gbà á wọlé, kí President Bola Ahmed Tinubu kó ba lè rí owó yẹn yá fún Nàìjíríà. Ẹ bá mi bí wọ́n léèrè pé kí ló fi gbogbo owó ìṣe. Ẹ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Kò wá tán síbẹ̀ o. Fídíò ẹlẹ́ẹ̀kejì tí mo máa play fún yín, ṣebí ẹ̀mí Lady K tí ó mọ̀ ọ̀rọ̀ sọ yìí, mò ń sọ fún yín wípé 2027 election kò lè lọ ní ìrọ̀wọ́ ìrọ̀rùn. Ẹ gbà mí gbọ́. Olórí wọn ní Sokoto ó mà ti bọ́ síta, public announcement. Ó lẹ́ni tó bá sọ fún yín wípé 2027 election máa lọ ní ìrọwọ́ ìrọsẹ̀, ó lájẹ́ pé onítọ̀hún ti ya wèrè, kò mọ ohun tó sọ. Àtòkè ọya ló ti sọ bẹ́ẹ̀. Olórí wọn ló gbẹ́nu sí mic, ó sọ ní public ni, ní gbàgede ojútáyé òun ló ti sọ. Màá play yẹn náà, ẹ máa gbọ́ látẹnu ẹ̀, nítorí àwa tá à ń sọ fún yín wípé ẹ má gbẹ́kẹ̀lé 2027 election, ẹ má gbára lé solution to Nigeria, bí ìran Yorùbá ṣe máa bọ́ òun ni kẹ́ gbára lé. Ó dàbí pé olúwa ẹ̀ rojọ́ jù, ó dàbí pé olúwa ẹ̀ ló mọ̀ jù, ó dàbí pé olúwa ẹ̀ kò gbọ́n, kò mọ ohun tó ń sọ. President of Nigeria, bàbá ń tọwọ́ bọ̀wé ní gbogbo ìgbà, wọ́n lọ yá loan, wọ́n yá òbítíbitì owó. Ibo ni gbogbo owó yẹn ń wọlẹ̀ sí ní Nàìjíríà? Ẹ bá mi share program yìí. Mò ń ṣe program yìí ní èní ọjọ́ Ajé ni mò ń release program yìí kí àwọn èèyàn yìí kí wọ́n lè wò ó. Èní 27 of April 2026 ni mò ń ṣe program yìí, 27th of April 2026. Ààrẹ orílẹ̀-èdè ń yáwó lọ́tún lọ́sì. Kì í ṣe pé owó tó yá yìí, wọ́n fi wá gbogbo ọ̀nà láti fi dáàbò bo àwọn Nigerian citizen, láti má jẹ́ kómi gbé wọn lọ.
Láti má jẹ́ kí wọ́n máa l'accident, láti má jẹ́ kí wọ́n wà nínú òkùnkùn, àbí láti má jẹ́ kí kidnapper kidnap wọn. Kò sí nǹkan kan tí wọ́n fi owó yíyá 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 ṣe nínú nǹkan mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà kalẹ̀. Wọn ò fi ṣe ojú ọ̀nà, wọn ò fi gbé ìgbésẹ̀ bómi ò ṣe ní gbé àwọn èèyàn lọ, wọn ò fi ṣe iná sílùú, wọn ò fi ṣe security. Débi tá a máa sọ wípé owó báyìí báyìí tí wọ́n yá o, ibi tí wọ́n rú sí rèé, á ti rí èyí tó mi máa ń gbé àwọn èèyàn lọ lọ́tún lọ́sì, tó jẹ́ pé kójò díẹ̀ má ti rọ̀, omi ti ya gbé wọn lọ nínú ilé, onílé ò ní lè sun ilé mọ́, Iyemọja ló máa gbalé lọ́wọ́ wọn. Kò sí wípé a lè sọ wípé ohun tó fowó ṣe ní ìyẹn ti dópin nílẹ̀ káàárọ̀ ojíire, ní ìlú èmi àti yín, ní ìlú Nàìjíríà lápapọ̀. Kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Kò sí wípé òbítíbitì owó tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ń tọwọ́ bọ̀wé tí wọ́n yá láàárín ọdún 3, pẹtrólù ni wọ́n fi gbọ́, epo ti dọ̀pọ̀. Mò ń gbọ́ fìrìfìrì sí Fáyọ̀ṣe ti gbóhùn sókè, wọ́n ní petrol ti di ₦2,000 per litre. Mi ò mọ̀ bóyá bẹ́ẹ̀ ni lọ́dọ̀ títí yín náà, ṣùgbọ́n wọ́n ló ti di 200, 2,000, mo ní 200, ó ti di 2,000 per litre. Bóyá bẹ́ẹ̀ ni lọ́dọ̀ títí yín. Wọ́n ní petrol ti di 2,000 per litre. Kí ló dé tó dà bẹ́ẹ̀? Kí ló ti dé bẹ́ẹ̀? Kí ló ti dé bẹ́ẹ̀? Owó subsidy tó ní wọn san mọ́ ló máa jẹ́ kí epo wọ́n. Kí ni wọ́n wá fowó yẹn ṣe ní Nàìjíríà sí? Kí ni President Bola Ahmed Tinubu, ọmọ Àbíbátù Mọ́gàjì, kí ni wọ́n lè sọ fún wa wípé subsidy tí mo yọ láti ọdún 3, ibi tá a wo owó ẹ̀ sí rèé? Ṣé gbogbo yín ti rí nǹkan tá a fi ṣe? Òun ló fà á tí epo fi wọ́n. Kọ́ wá jẹ́ kó máa yé wa pé ṣe ti rí òbítíbitì owó tí wọ́n fi subsidize? Kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Kàkà bẹ́ẹ̀, wọ́n ń yáwó, wọ́n ń yáwó, wọ́n ń yáwó ni. Ẹ wá wò ó nísìn, omi ti fẹ́ gbé wọn lọ. Àwọn olórí wọn tún, olórí wọn lókè ọ̀yà tún bọ́ síta. Wọ́n ní ẹnikẹ́ni tó bá sọ fún yín wípé 20 máa pílì ẹ̀ máa gbọ́ o. Pẹ̀lẹ́ yìí ni mo wá o, kì í ṣe àròsọ, kò fi àṣàfẹ́ agbárí sọ o, wípé ẹnikẹ́ni tó bá sọ fún yín wípé 2027 election máa lọ ní ìrọwọ́ ìrọ̀rùn, á jẹ́ pé onítàn ti ya wèrè, kò mọ tó ń sọ. Kí ni wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wá ru ọwọ́? Kí ló fẹ́ ṣẹlẹ̀ ní 2027 tí ó fi sọ bẹ́ẹ̀? Ṣé àná la ti ń ṣe election ní Nàìjíríà ni? Wọn ò bọ́ síta rí kọ́ wá sọ bẹ́ẹ̀ wípé ìbò kan ò ní lọ ní ìrọwọ́ ìrẹsẹ̀. Nígbà táwa gan sọ fún ẹ̀yin èèyàn wípé ẹ jí, ẹ má sùn o pẹ̀lú ọ̀rọ̀ election o, ṣé mọ̀ pé ṣe ni wọ́n sọ fún yín wípé ẹ lọ fọkàn balẹ̀, kò lè bá ewu dé? Ṣùgbọ́n nísìnyí báyìí, wọ́n wá ń já ayé sí i. Wọ́n ní ewu burúkú ló máa bá dé, wọ́n ní wàhálà tó máa lágbára òun ní 2027 election máa bá dé. Ṣé Boko Haram fẹ́ gbàlù tó bá di 2027? Àbí ibi tó bá ti ń dìbò, Boko Haram ó mọ ju àkàrà èbó, wọn á máa jù sí wọn bẹ́ẹ̀ kọ́rí fi jẹ búrẹ́dì, kọ́ fi jẹ bógan. Kò yé mi o. Ẹ jẹ́ a gbọ́ àwọn tó mi gbé lọ́nà ẹ káwa máa tẹ̀síwájú. Ẹ ṣe ojú òní tìyì, agara ò ní dá yín, ẹ ò ní rí ìbànújẹ́ tẹ́ ẹ fi ní ní access láti gbọ́ bó ṣe ń lọ mọ́ lórí social media. Ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí èmi àti yín láti má lè wo ohun tó ń lọ lórí afẹ́fẹ́, láti lè mọ ibi tá a dé dúró, láti lè mọ ibi tá a ń lọ lágbára Ọlọ́run. Ẹ bá mi fọ síta. Ẹ ṣé, mo dúpẹ́. Ó yá, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ jẹ́ a jọ gbọ́.
Saturday, heavy rainfall caused flooding in parts of Jalingo, including Mogoi, Magani, and Turaki Ward. Some residents told reporters that dumping of refuse in waterways is a major cause of the flooding. They explained that incinerators previously installed in parts of the town have not been replaced or repaired for over 7 years after they broke down.
Da dai lokacin da
Awal Mohammed, we don't have designated place to dispose of our refuse, so people end up dumping waste in the waterways.
Hassan Baffa Wannan lokaci
When it is rain, the culvert become blocked.
Babu shi.
And the water overflows into the streets. We are appealing to the government to come to our aid.
Other residents said poorly constructed culverts have
Government dẹ̀ wà níbi tán ti ń bá election kiri.
as Currents within them trap refuse and block water flow, causing flood water into homes.
Muna zanne dai muka waye gari misalin ƙarfe
During the night, it rained in nearby areas and we began to see water flowing past our community toward the river. Then between about 4 and 5 a.m., strong wind started blowing off roofing sheet and other property.
Yawan fitinan mu ana ambaliyar ruwa da muke samu na farko.
Our homes have been destroyed every year. Different media organizations come to document our situation, but nothing changes. Since you have been this first-hand, please help convey our suffering to the government so action can be taken.
Gaskiya al'amari an yi Sosai.
Ṣé ẹ̀ ń gbọ́ báyìí?
We have been here to protect lives and property. We are appealing to the government to urgently intervene and help safeguard our community.
Wasu kuma suna kiranta da Magwe bus stop.
We are facing serious challenges in this area. The culvert is not properly completed and its end has been filled with sand, causing water to flow into our homes and streets. We are appealing to the government to look into this situation and take necessary action.
Residents also said they spent hours trying to salvage their belongings from flooded homes. While no lives were lost, they noted that the damage to property was significant.
Ẹ ráwọn obìnrin ìlú. Wọ́n dẹ̀ tún ní kó dìbò, wọ́n tún dìbò.
Some affected residents declined to speak on camera, expressing frustration that despite repeated media coverage over the years, no lasting solution has been provided.
Bó ṣe wà yẹn sìn, wọ́n tún ní kó lọ dìbò, wọ́n á tún dìbò. Ẹ béèrè pé ẹni tẹ́ fẹ́ dìbò fún, kí ni ohun tó gbé ṣe fún yín? Ẹni tẹ́ fẹ́ dìbò fún, ẹ jẹ́ kí iṣẹ́ ọwọ́ ẹ̀ kó tì yín lọ dìbò fún. Ohun tó ti ṣe sílùú nígbà tójú ń pọ́n igun yín, ìjáwòdì ẹ̀ bá yín rà. Ohun tó yẹ kí gbogbo yín máa bíra yín nìyẹn kẹ́ tó lọ máa dìbò fáwọn people yìí. Àwọn people yìí kàn take gbogbo Nàìjíríà for granted. Wọ́n gun private jet, wọ́n lo mọ́tò oríṣiríṣi, mọ́tò ńláńlá, wọ́n ń fìyà jara ìlú, omi ń gbé ará ìlú lọ. Ẹ̀ẹ́dẹ̀ máa tún ní kó wá dìbò fún yín. Ṣe ti ráyé lóde? Ẹ jẹ́ ẹ ṣe ní ṣókí. Ẹ wá gbọ́ bó ṣe níbò 2027, bó ṣe ló máa lọ. Àwọn tó mọ̀ ju èmi àti yín lọ nínú Nàìjíríà yẹn, àwọn tó rí lé tó rí ta, àwọn tó mọ bí ojú ọjọ́ Nàìjíríà ṣe rí, àwọn tó mọ iye aago tó máa lù ní Nàìjíríà tí Boko Haram máa ṣiṣẹ́ ibi. Ẹ wá gbọ́ ohun tí wọ́n bá yín sọ lórí 2027 election, fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ń gbẹ̀mí lé election, gbogbo ẹ̀yin tẹ́ rò pé election 2027 ló tún máa ṣe fún yín. Bẹ́ẹ̀ ṣe gbẹ̀mí lé election 2023 nìyẹn, tó padà wá sọ yín sínú ìgbèkùn, tó padà wá sọ yín sínú ìyà, tó padà wá sọ àwọn ẹlòmíì sínú ìbànújẹ́ ayérayé, tó padà wá wó ilé ọlá ẹlòmíì. Àbẹ́ mọ̀ pé 2023 election, ó wó ilé ọlá àwọn kan, ó sọ àwọn kan sínú ìgbèkùn, ó sọ àwọn kan sínú àdánwò mélèé gbàgbé. Ẹ gbọ́ mi, ó sọ àwọn kan sínú àdánwò mélèé gbàgbé nínú Nàìjíríà yẹn. Àwọn tó kàn ló mọ̀. Kí ọba òkè kó má jẹ́ kíbi kó kàn wá ni. Àwọn tó kàn, àwọn ni wọ́n mọ̀ nǹkan tó kan àwọn. Àwọn ni wọ́n mọ irú iná burúkú tó jó àwọn ní Nàìjíríà láti ìgbà tí wọ́n ti ṣe election 2023. Nísìnyí báyìí ti 2027, òun ló ti ń já èmi àti yín sí sílẹ̀.
Fáǹfààní èyí tí Lady K sọ fún wípé 2027 ò lè lọ ní ìrọ̀wọ́ ìrọ̀rùn, ẹ má rò pé bá ṣe sọ nígbà yẹn ló pé ìbò 2023 kò ní lọ ní ìrọ̀wọ́ ìrọ̀rùn, tó padà wá lọ ní ìrọ̀wọ́ ìrọ̀rùn, ṣùgbọ́n tó gba ọ̀nà míì fi fìyà jẹ àwọn èèyàn tí àwọn èèyàn ò fura sí, tó jẹ́ pé ogun máa ṣẹlẹ̀ làwọn èèyàn fura sí, tógun ò wá ṣẹlẹ̀, ṣùgbọ́n tógun abẹ́lé, ìyà inú Nàìjíríà tó ń jẹ àwọn ènìyàn. Wọ́n jẹ́ kó yé wá sí àwọn tó máa ń sọ fún yín nígbà yẹn pé ẹ lọ fọkàn balẹ̀, Nigeria will become a great country, Nigeria go better, Nigeria máa dáa. Àwọn ni wọ́n padà wá sọ fún yín nísìnyí o wípé tí a bá rí ẹnikẹ́ni, ènìyàn kénìyàn tó bá sọ fún yín wípé 2027 election máa lọ ní ìrọwọ́ ìrọsẹ̀, ó ní kẹ́ sọ wípé ẹni yẹn ti ya wèrè, kò mọ ohun tó ń sọ. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Lady K kan ló sọ lọ́tẹ̀ yìí. Àwọn alágbára ayé inú Nàìjíríà ló sọ, àwọn tó mọdún tó mọ̀ta ló sọ nínú Nàìjíríà. Ọmọ Yorùbá tàtà, ẹ̀yin ìran ọmọ aládé, ẹ̀yin ìran mi, ẹ jí, ẹ má sùn. Ẹ jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí kó máa ró lọ́kàn wa, kó máa ró lórí wa gbogbo ìgbà, ká fi mọ ohun tó máa ṣe fún wa. Tó bá ní restructuring ni a máa lò láti fi bọ́ nínú ìgbèkùn, ẹjọ́ restructure tiẹ̀ o, kọ́kọ́ tiẹ̀ o, kọ́ ṣe ibi tó bá máa ṣe o. Ẹ jẹ́ ká parapọ̀, ká dúró sórí wípé àníran tí wàá fẹ́ bọ́ nínú ìgbèkùn, a ṣe mọ́. Tó bá wá jẹ́ pé ojú ọ̀nà restructuring la máa wá gbà dé ilẹ̀ ológo títí wá, dé ilẹ̀ ìlérí wa, dé ilẹ̀ òmìnira títí wá, ẹ jẹ́ kó tètè ṣe o. Ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá, ẹ má jẹ́ ká rẹ̀wẹ̀sì ọkàn. Ipa tẹ̀yin bá ní, ẹ sá. Ipa tí mo ní òun ni mò ń sà yìí láti máa fi kéde ìyìn rere fún ìran ọmọ aládé, láti máa fi gbé ẹnu sí máìkì ní gbogbo ìgbà wípé bí ìbá ṣe wò kí Sátánì kó gbógun tó, mi ò ní dákẹ́. Máa continue great awareness mi lórí ìrìnàjò àlàáfíà ìran Yorùbá. Èmi ò ní kẹ́ni máa dìbò má dìbò, ṣùgbọ́n gbà tó bá yá, oníkálukú wa à á jókòó, à á ro àròjinlẹ̀, à mọ ìta fẹ́ mú gbọ́. Ẹ jẹ́ àjọ gbọ́ bí 2027 election ṣe fẹ́ lọ látẹnu àwọn tó ní Nàìjíríà. Ojú òní ti wà. Ẹ ṣé gan. Tẹ bá wá ṣe ń gbọ́, ẹ má gbàgbé láti bá mi subscribe sí page mi. Ẹ bá mi subscribe, kẹ bá mi like, kẹ dẹ̀ drop opinion titi yín sí comment section. Mo dẹ̀ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin màmá ń bàbá. Mo rí comment yín tẹ máa ń kí mi ní comment section, "Lady K, well done, great job." Ẹ ṣé o, mo mọ̀ lóore. Ojú òní tì yín. Ẹ ohun tí yín náà wà ní kan létí ọmọ aráyé, ohun àwọn ọmọ títí yín náà kò ní kan létí ọmọ aráyé. Àwọn ọmọ yín wọn wá ní dẹni ìkọ̀sílẹ̀, ẹ̀yin náà ní dẹni ìkọ̀sílẹ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé gan. Ẹ jẹ́ àjọ gbọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ fún ní volume. Ẹ má bínú, one minute, ó yá.
The decisions that will be taken to correct are going to be very painful decisions. So let me first of all please request our politicians. You must prepare the minds of Nigerians for difficult decisions.
Difficult kí ló pé yìí?
Anybody who tells you that it is going to be easy, please don't vote for him.
Eh?
Because it's either he's lying to you or he does not know what job he's going to get.
Ẹ̀yin mummy mi,
The decisions that
ẹ jọ, ẹ jọ, ẹ jọ, hold on, hold on, hold on, hold on. Ṣe gbọ́ bẹ̀yẹn dáadáa ṣá? Signal, ọmọ Yorùbá, signal òun ni wọ́n jù lẹ́yìn o. Signal, signal, ẹ signal. Wọ́n ní ẹnikẹ́ni tó bá sọ fún yín pé 2027 election máa easy, wọ́n ní kẹ́ má dìbò fún. Ó túmọ̀ sí wípé kò mọrú great job tó fẹ́ ṣe, kò mọrú nǹkan tó máa ṣẹlẹ̀ ló ṣe sọ fún yín wípé ó máa easy. Ṣe mọ̀ pé gbà tí bàbá Tinubu máa débẹ̀, kí ni bàbá Tinubu sọ fún wa? Ọmọ olódòdẹ, Ọ̀rọ̀ ìjà kọ́ lélẹ̀, ọ̀rọ̀ ariwo kọ́. Ọmọ olódòdó sọ fún wa wípé ẹ lọ fọkàn balẹ̀, ẹ lọ fọkàn balẹ̀, epo máa wà, iná máa wà, owó máa wà, ẹ ṣàfọkànbalẹ̀. Ìfọkànbalẹ̀ ọ̀hún ló gbé wa débi tá a dé yìí o, tépo fi di ₦2,000 per litre mọ́ wa lọ́wọ́. Ìfọkànbalẹ̀ ló fún bá wa débi tá a dé yìí o, tí àwọn ẹlòmíì ò lè fi owó ra oúnjẹ mọ́ pẹ̀lú bóúnjẹ ṣe ti ń dọ̀pọ̀ tó ní Nàìjíríà. Ṣèbówó tó bá wà lọ́ fẹ́ fi ra oúnjẹ? Nígbà tí ò sówó, báwo lọ́ ṣe fẹ́ jẹun? Kẹ́ máa wo game burúkú tí wọ́n bá wa play ní Nàìjíríà. Tí wọ́n bá jàjà fún owó síta díẹ̀, wọ́n á increase gbogbo price oúnjẹ so that ẹ ní lè ní ànító àti àníṣẹ́kù, ẹ lè fi gbogbo owó yẹn ra oúnjẹ tán. Tí wọ́n bá yí price oúnjẹ wálẹ̀, wọ́n á kó owó nílẹ̀ so that wọ́n á lè máa fi ìnira last card wọn, wọ́n á lè máa fi ra oúnjẹ ọ̀pọ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá mi kọ síbẹ̀, ẹ̀yin tẹ́ bá notice. Tẹ́ bá wá tí notice, ẹ lọ farabalẹ̀ kẹ́ lọ gbá research lórí nǹkan tí mo sọ yìí. Ẹ lọ farabalẹ̀ gbá research lórí ohun tí mò ń sọ fún yín. Àsìkò tí oúnjẹ bá di ọ̀pọ̀ ní Nàìjíríà, kò ní sí owó táwọn èèyàn máa fi rà. Àsìkò tó bá wọ́n, owó máa wà díẹ̀díẹ̀, kì í ṣe lọ́pọ̀ yanturu o, ṣùgbọ́n owó sì máa wà tí àwọn èèyàn máa sọ wípé a ti ẹ̀dúpẹ́ fọ́lọ́, bó ṣe wù kó le tó iná aṣáṣì ń rówó rà. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn èèyàn máa ń dáṣà yẹn àbí wọ́n kì í dá? Ìyá tó bí mi ti dáṣà yẹn rí, èmi yìí gan ti dáṣà yẹn rí gbà mo wà Nàìjíríà. Mélòó mélòó èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó ti dárú àṣà yẹn rí wípé aṣá àti ẹ̀dúpẹ́ fọ́lọ́, pẹ̀lú bó ṣe wọ́n tó, a sì ń rówó fi rà. Wọ́n dá àṣà yẹn. Bó ṣe wá wọ́n tó tó rówó fi rà yẹn, kọ́bọ̀ kò ní ṣẹ́kù sí wọn lọ́wọ́. A sì máa tún fídíò yẹn gbọ́ o. Kọ́bọ̀ kò ní ṣẹ́kù débi tí wọ́n máa ní savings, débi tó kàn wọ́n máa balẹ̀ pé, ah, mo jẹun, mo yó, mo tún lówó lọ́wọ́, débi tó máa fi ìdùnnú àti ayọ̀ máa sọ wípé àní mo jẹun sẹ́ẹ̀, mo yó, owó tún wà lọ́wọ́ mi. Kò sí ohun tó jọ bẹ́ẹ̀. Wọ́n máa fi gbogbo owó tó bá ní lọ́wọ́ pátápátá, wọ́n máa fi oúnjẹ ọ̀wọ́n. Wọ́n máa fi gbogbo owó tó bá ní lọ́wọ́ pátápátá, wọ́n máa fi oúnjẹ ọ̀pọ̀. Kí wá láǹfààní wípé oúnjẹ dọ̀pọ̀ téèyàn fi gbogbo owó oúnjẹ tí ò ní savings mọ́ nígbà tí ò sówó? Ìwọ̀nba táṣẹ́rẹ́ tó bá wà lápò lọ fi ra oúnjẹ. Ẹ ṣì yẹn lédè. Ẹ wá wo ìṣíniníyè tẹ́ ọmọkùnrin yìí fún wa. Ó lè àfi ẹni tí ó bá mọ̀. Ó ní because we are going to face a difficult situation. Ó ló máa le díẹ̀, ó máa gara. Ẹ mọ write up tó kọ sórí ẹ̀ ni, ó lágbára gan sórí news yẹn.
The decisions that
Ó kọjá bẹ́ẹ̀. Òun rèé. Ó ní anyone who tell you that it's going to be easy, please don't vote for him because it isn't easy. He is lying to you or he does not. Mo bọ̀, mo bọ̀.
Will be taken to
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Decisions.
Ẹ má bínú.
So let me first
Ẹ̀hẹ́, ibo mo kà dé? Ibo mo kà dé? Ayé wa ti ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ àbí bó ló ti jẹ́? Ok, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láti bí. He is lying to you or he does not know what job he's going to get into. He does not know what job he's going to get into. Kò tí mọ irú iṣẹ́ tóun fẹ́ lọ ṣe bí bàbá Tinubu ṣe ń ṣiṣẹ́ burúkú nísìnyí báyìí, wípé sẹ́ mo fẹ́ yọ Nàìjíríà nínú ìgbèkùn tí bàbá yẹn ń rún pa tó ń rún sẹ́, tó wá padà dẹni tó ń fojoojúmọ́ yáwó, tó jẹ́ pé gbogbo owó tí bàbá Tinubu yá kò so èso rere ní Nàìjíríà. Àrípa ẹ̀ ọ̀dẹ̀ yáwó abẹ́yẹn rí. Tẹ́ bá rí pa ẹ̀ lọ́dọ̀ yẹn, bá ń kọ́ sí comment section. Tẹ́ bá wá mọ̀ pé ohun tí mò ń sọ ọ̀rọ̀ ni, ó wá kù sí yín lọ́wọ́ láti gbé fídíò ìtúràbàyè. Ó ní kò mọ irú iṣẹ́ tó fẹ́ wá ṣe. Tó bá sọ fún yín wípé ó máa easy, bàbá Tinubu sọ fún wa ní 2022, 2023 wípé ó máa easy. Lọ́jọ́ tòní, ó le kókókó bí ojú ẹja. Come in, come in. Okay, ó ṣe kí ni mo pè é? Ẹ má bínú, ẹni ẹ fẹ́ wá gbé ẹrù tó rà ní. Okay. Ẹ lọ́jọ́.
Tòní ó ṣe kí ni mo pè é? Ó lé kókókó bí ojú ẹja, ara òrókò ara rẹ̀ dìyẹ. Bàbá ti yáwó, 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 yáwó. Wọ́n tún ṣe títí wọ́n fẹ́ dìtẹ̀ pa bàbá. Bàbá tún change gbogbo àwọn irinṣẹ́ Nàìjíríà, ó fọmọ Yorùbá sí gbogbo ẹ̀. Síbẹ̀síbẹ̀, ó sì le koko ní. Òun lẹ́ni fi fún wa ní information wípé anybody tó bá sọ fún yín wípé ó máa easy ní Nàìjíríà, òun ni anyone who tell you that it's going to be easy, please don't vote for him because it isn't easy. He is lying to you or he does not know what job is going to get into. Irú job wo níjọba orílẹ̀-èdè fẹ́ get into tó fẹ́ le? Irú job wo ni? Ẹjẹ́ àjọ bíra wa léèrè, kí ni ìtumọ̀ ohun tẹ́ni yìí sọ? Ṣe báwa Yorùbá la lọ gbọ́, la dìbò, la lóye. Irú òwe wo lẹni ìfọ̀rọ̀ yìí pa fún wa ní gbàgede Ojútáyé? Ẹ jẹ́ kí n tún fún ní volume kẹ́tù gbọ́ látẹnu ẹ̀. Lẹ́yìn tí wọ́n ṣe live video, wọ́n tún wá kọ write up yẹn jáde fáǹfààní àwọn odi ẹ́ tí wọn ò bá gbọ́rọ̀, tí wọ́n lè kà, wọ́n á lè ka write up yẹn, wọ́n á lè mọ ohun tó bá dé. Wọ́n fẹ́ já everybody, everybody, wọ́n fẹ́ já wa sí ká lè mọ ohun tá a fẹ́ ṣe. Ilẹ̀ Yorùbá gbé èmi àti yín, kò ní gbé ọ̀dàlẹ̀. Ìran Yorùbá ò ní kú sínú ìgbèkùn. Ẹ jẹ́ àjọgbọ́ ká round up kí program má gùn jù. Mò ń wòye minute. Ó yá, já wa sí, já wa sí.
Anybody, the decisions that will be taken to correct are going to be very painful decisions.
Ó yá.
So let me first of all please request our politicians. You must prepare the minds of Nigerians for difficult decisions. Anybody who tells you that it is going to be easy, the decisions that will be taken to correct are going to be very painful decisions. So let me first of all please request our politicians. You must prepare the minds of Nigerians for difficult decisions.
You must prepare the mind of Nigeria for difficult situation.
That it is going to be easy, please don't vote for him. Because it's either he's lying to you or he does not know what job he's going to get.
Okay na, ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́. Òun lẹ gbọ́ yẹn o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Ẹ́ wọ́n lábọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú rẹ̀ kó dodidi. Wọ́n ti sí wa ń gbẹ́rẹ́ pàkọ́. Fáfàní ẹ̀yin tẹ́ bá béèrè pé àtàlẹ́ ní tó sọ̀rọ̀, that is High Chief Okoro Okonkoro Okonkoro, High Chief wọn Okonkoro ń bọ̀. Mo fẹ́ gbórúkọ wa because mo mọ̀ pé máa béèrè orúkọ ẹni tó sọ̀rọ̀ yẹn ní comment section. High Chief Okonforo Okonforo, mi mọ kíní pé má jẹ́ gẹ́ra mi jẹ létè. Òun lẹ́ni tó ń sọ̀rọ̀ yẹn, láti ọ̀dọ̀ wọn ará ibi náà ló ti wá. Ẹ ṣáà ti rí look, ẹ ti rí ìmúra, ẹ ti rí everything. Kò yẹ ká tún ṣe kí ni ká tún dára wa láàmú mọ́. Lára àwọn olórí wọn lọ́hùn náà ni wọ́n sọ yẹn. Irú eléyìí sì bẹ́ẹ̀ bá wa lọ, bẹ́ẹ̀ bá wa bọ̀ ń sìn, ó lè jó òun gangan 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 ní igi gangan bàbá ìsàlẹ̀ tí anybody ò dẹ̀ mọ̀, tó dẹ̀ jẹ́ pé àwọn tí wọ́n gangan gangan ló mọ̀ wọ́n. So èèyàn tó bá sọ fún yín wípé ó máa easy, ẹ dìbò fún mi, máa ṣe dáadáa, everything máa wà okay, kò ní béwu dé, kò ní sí wàhálà mọ́, ẹ máa bọ́ nínú ìgbèkùn, ẹ máa bọ́ nínú wàhálà, wọ́n ní kẹ́ mọ̀ wípé irọ́ ló bá dé o. Kò mọ nǹkan burúkú tó fẹ́ lọ face. Irú nǹkan burúkú wo ni ààrẹ orílẹ̀-èdè fẹ́ face? Ṣebí ó ń lọ síbẹ̀ ní pé kí gbogbo ìlú túbà kó túṣẹ. Kí ló dé táwọn ọmọ ìlú wa ń sọ wípé ohun tó lágbára ló fẹ́ lọ face, iṣẹ́ ńlá ló fẹ́ lọ ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ojú òní tiwa. Ẹ wá ra ohun tí mò ń ta. Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ọ̀sẹ̀ tuntun la wà yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa lórúkọ Jésù, àní rí bànújẹ́. Ẹ wá ra ohun tí mò ń ta. Gbogbo lówó African Store, Lady K, gbogbo lówó store, African Store. Kí lẹ fẹ́ tẹ̀ ní rí bí? Ẹ kàn sọ fún mi náà, ẹ kàn mention sí comment section or ẹ type ẹ WhatsApp number mi ló wà lójú screen yìí. Ẹ pick number mi bẹ́ẹ̀, ẹ type ẹ pé nǹkan báyìí ni mo fẹ́, kẹ wá wò bóyá mi ò ní rí ta fún yín. Mo wá nǹkan tẹ fẹ́ rà, mi ò rí tí mi ò ní rí ta fún yín.
Àfi nǹkan tí ó bá lè sí ní African store. But tó bá jẹ́ nǹkan tó lè wà ní African store ni, ẹ máa rí ní Lady K African Store. Gbogbo lòwò store, gbogbo lòwò store ní store Lady K African Store. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ojú òní tì yín o. Ẹ má dáwọ́ dúró àti máa patronize mi o. Ẹja ti wà o, ẹja gbígbẹ ó wà. Gbogbo ẹ̀yin tẹ́ need ẹja panla kíkà tó gbẹ dáadáa is available. Ẹ̀yin tẹ́ need ẹja tí ò ṣẹja panla kíkà, mangana fish, ṣẹ́rí ẹja yẹn tẹ́ bá fi ṣe rice, ah, abẹ́ fi ṣe ẹ̀gúsí àbí ẹ̀fọ́ rírò, ẹ máa jẹ oúnjẹ yẹn jìnnà. Very delicious. Eléyìí dùn jẹ ẹja àrọ̀ lọ, ó dùn ju ẹja ọ̀bọ̀kún lọ. Mangana fish ó wà available. Ẹ̀yin tẹ́ bá need Thailand fish, kí lẹ̀ dúró dè? Ẹ̀yin ìyá mi, Thailand fish wà available. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà sí, tí bá fẹ́ pack ẹja ránṣẹ́ sí yín, màá kọ́kọ́ pack ẹ̀ sínú pálí kan, màá ṣẹ̀ṣẹ̀ wá gbé sínú pálí ńlá, so that tí àwọn post office bá tẹ̀ ń di ẹrù sórí àwọn pálí yẹn, kò ní léèrò, because mummy mi kan pè mí, wọ́n lẹ́ja àwọn rú. That is why tó jẹ́ pé gbogbo àwọn tó dẹ̀ rẹja, mo bá bí wọ́n pé ẹjọ́ ṣẹ́ja yóò wò kó tó gbèdé, wọ́n dẹ̀ sọ fún mi pé kò rú. So mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo ti bẹ̀ yá mi yẹn náà, wọ́n dẹ̀ ti let go, wọ́n ti ní yẹn ti di pass nìyẹn. So mo jẹ́ iná dẹ̀, mo ti sọ fún wọn pé mo tún ti lẹ́ẹ̀dẹ̀ sí. Anytime tí mo bá fẹ́ pack ẹja lọ sí Amẹ́ríkà, màá kọ́kọ́ dì sínú one box, màá ṣẹ̀ṣẹ̀ wá gbé sínú big box. Tó bá tiẹ̀ máa dẹrù, orí big box yẹn ló máa jòkó lé, kò ní jókòó sórí tó wà ní débi tí ẹja máa rú. So ẹ̀yin tí bá fẹ́ rẹ ẹja, ẹ fọkàn balẹ̀, ẹja yóò ní rú. Mo ti mọ new method tí máa fi bá yín pack ẹ. So ẹ̀yin tí bá need ẹja gbígbẹ ní Amẹ́ríkà is available. Ẹja wà, àwọn fine fine fish, ẹja mi tún ṣẹ̀ṣẹ̀ dé ni, ó wà available. Ẹ tètè pè mí kí n bá yín send ẹ. Ẹ̀yin tẹ́ bá need anything tẹ́ bá tiẹ̀ fẹ́, ẹjọ́ ó wà bíbá. Bó jẹ́ àwọn tíì náà ni, ẹ má dẹ̀ gbàgbé pé anything tẹ́ bá rà láti Amẹ́ríkà, ẹ ní sanwó shipping, ẹ ní sanwó shipping. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ojú òní tì yín. Gbogbo ẹ̀yin Lady K mummy tẹ́ like àdìrẹ, àdìrẹ tuntun tuntun mà ti wà pẹ̀lú àwọn different different style. Ṣé gbogbo àwọn àdìrẹ tẹ́ ń wò mí báyìí, sample ni wọ́n. Àwọn míì gan tiẹ̀ wà gan tí mi tiẹ̀ tú síta, tó jẹ́ pé ó tún ṣe kí ni, ó tún mú yes, tó yẹ pé àwọn yẹn wà nínú store náà. So àwọn tẹ́ bá ti fẹ́, ẹ máa ṣe kí ni, ẹ máa bọ̀ wá, ọkẹ́ pè mí. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ braid irun yín náà, tẹ́ bá wà nítòsí, ẹ máa bọ̀ wá. Mò ń ṣe irun náà o, mò ń ṣe irun. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe irun, tẹ́ bá fẹ́ braid, ẹ pè mí, mo máa ṣe braiding. Owó mi ò dẹ̀ gara, fast fast dẹ̀ ni mo ti bá yín ṣe irun yín tán, ẹ ti lọ. So gbogbo lòwò ní Lady K African Store. Ojú òní tí ìyẹn wá patronize mi. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan àdúrà ni, ah. Mo prepare iṣẹ́ kan, mo fẹ́ pack ẹ̀, mo dẹ̀ gbàgbé. Má máa pack ẹ̀ later. Mo ṣe rántí ni pé, ah, iṣẹ́ tí mo prepare pamọ́, màá lọ gbé, màá pack ẹ̀. So ẹ̀yin tẹ́ bá need àwọn iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan, ẹ pè mí, ẹ pè mí. Ọlá pé mo jẹ́ kí iṣẹ́ yẹn lo 3 days, mo dẹ̀ gbàgbé ṣá. So anything tẹ́ bá need, ẹ pè mí, is available. Ojú òní tí wàá mi ní wáyé tí everything ló wà ní báyìí. Bó dẹ̀ jẹ́ lọ́fíńdà náà ni, ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, máa send lọ́fíńdà sí adébẹ̀ successful. Ẹ ṣe báyìí. Ẹlòmíràn ní àwọn gbà kan gbé lọ́fíńdà wọlé, ẹ lọ béèrè, kò sẹ́ni tó ra lọ́fíńdà lọ́wọ́ Lady K tí ò wọlé sí Amẹ́ríkà yẹn. Ó máa wọlé mọ̀nà ọ̀kà yẹn gbọ́jà yín. Bó dẹ̀ jẹ́ lu Canada yìí náà ni, má bá yín send. Gbogbo ẹ̀yin bàbá mi nínú Olúwa, ẹ̀yin màmá mi nínú Olúwa, mo láwọn spiritual items, mo láwọn materials tẹ́ lè fi ṣiṣẹ́ fáwọn èèyàn. Àwọn materials wà lọ́wọ́ mi lóríṣiríṣi. Ẹ bó jẹ́ image candle ni, bó jẹ́ love candle náà lẹ bá fẹ́ lò fi ṣiṣẹ́ fún yàn, mo ní ní store mi. Bó jẹ́ àwọn lọ́fíńdà lóríṣiríṣi ni, gbogbo ẹ̀ ló wà níbi títí dórí tùràrí, ó wà ní Lady K African Store. Ẹ pè mí kẹ́ wá bá mi rajà. Ojú òní tí yèmí ní wáyé tì. Ìwé orin wà, Bible wà, aṣọ pẹpẹ wà, frame wà, agogo gbàlá wà, oyin wà, àwọn ọṣẹ lóríṣiríṣi ó wà. Àwọn ọṣẹ tí ò tí ì ṣiṣẹ́ gan bẹ̀ tẹ́lẹ̀ lọ prepare fún ara yín, ó wà ní Lady K African Store. Mo láwọn joy soap tẹ́ máa lọ rin fún ara yín, tẹ́ máa fi ṣiṣẹ́ fún yàn. Ẹ̀ ayé náà fẹ́ fi ṣiṣẹ́ bùkún ní iṣẹ́ àánú ni. Àwọn ọṣẹ wà, àwọn bar soap wà tẹ́lẹ̀ lọ rin fún ara yín kẹ́ fi ṣiṣẹ́ tẹ́ bá fẹ́ fi ṣe fún àwọn èèyàn. Ẹ wá patronize baby o. Mo wà ń lo òyìnbó, mi ò ṣáájò. Ah, I pity who no pity himself. Àwa yàtọ̀, wọn ò rọ́kọ fẹ́, iṣẹ́ ò lọ dédé, kíní kan ṣe kíní kan, ìjẹ́wọ́ dira. Kò sẹ́ni tí ò lógun. Tẹ bá jẹ́ kán tán yìí pé torí ẹ ti wà l'abroad, ẹ̀yin mummy mi, Ẹ̀yin daddy mi, hey, ó léwu. Ẹ má jẹ́ kó tán yìí pẹ̀ tí wà l'abroad, kẹ wá jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Àmọ́ ti wà níbi tẹ́nìkan kò tẹ̀ ti lè sá sí mi. Àmì ò ṣe yan èèyàn tó bá ń robi síyàn lọ́ máa máa sáré tiẹ̀ kiri. Ah, ìwọ tínú ẹ mọ́ jù, tó jẹ́ onínú mímọ́, ọlọ́kàn mímọ́ jù, ìwọ gan ló lógo jù. Ṣé tàwọn onílara ni? Ṣé tàwọn abínú ẹni ni? Ẹ jọ, lecture room kọ́ la wà. Ẹ̀yin tẹ́ bá ní interest síṣẹ́, ẹ pè mí. Tí bá ní kí n mọ̀ ṣàlàyé níṣó ilẹ̀ aṣú ilẹ̀ àmọ́ ojú òní ti wà. Ẹ bá mi subscribe, kẹ́ dẹ̀ bá mi like. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ó dàbọ̀.